Ó dùn mí pé Olùbàdàn Ọlákùlẹ́hìn wájà. Mo rò pé yóò lò tó ọdún 5 ni. Mò ń sọ fúnra mi pé n kò tíì ṣetán láti jẹ́ Olùbàdàn - Ládọjà. Ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín? Ṣéṣẹ́ ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Olùbàdàn tuntun fún ilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà, ó ti ní ó dùn òun púpọ̀ pé Olùbàdàn Owólabí Ọlákùlẹ́hìn kú torí òun rò pé yóò lò tó ọdún 5 sí 10 lórí ìtẹ́ ni. Ládọjà wòye ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá akọ̀ròyìn BBC News Yorùbá sọ̀rọ̀ nílé rẹ̀ tó wà ní àdúgbò Bódìjà ní Ìbàdàn ní kété tó gúnlẹ̀ sílùú Ìbàdàn. Ọba Ládọjà ní òun sọ fún ara òun pé òun kò tíì ṣetán láti jẹ́ Olùbàdàn, àmọ́ kì í dé bá ní káyẹrí o, gbọ́ngbọ́n ní nǹkan ọlọ́rọ̀. Kódà mò ń bi Ọlọ́run pé kí ló dé tó dá èmi sí nígbà tí mo rọ àwọn èèyàn ńláńlá tó wà níbi ayẹyẹ ìwúyè mi àmọ́ tí wọn kò sí láyé mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá ẹ̀mí mi sí, ó sì fojú hàn pé iṣẹ́ ṣì kù tó fẹ́ fún mi ṣe ni. Mo wá ń bẹ̀bẹ̀ fún ọgbọ́n àti òye láti ṣiṣẹ́ náà. Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà wá ṣàpèjúwe ìrìn-àjò rẹ̀ sí ìtẹ́ Olùbàdàn gẹ́gẹ́ bí èyí tí ó kún fún ìdánwò àti ìlàkọjá tó lágbára. Ọba Ràṣídì Adéwọ̀lú ṣàlàyé pé ọdún 1944 ni wọ́n bí òun, tí òun yóò sì di Olùbàdàn 44th láìpẹ́ yìí. Ládọjà ní Ifá kọ́ ló ń yan ọba Ìbàdàn, owó sì kọ́ ló ń yan ọba Ìbàdàn, Ọlọ́run ni. Ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1993 tí mo gba oyè gẹ́gẹ́ bíi Jagun Olùbàdàn, ọ̀pọ̀ èèyàn ló péjú síbẹ̀. Àwọn bíi Báṣọ̀run Moshood Káṣímáwo Abíọ́lá, Olóyè Lámìdí Adédìbú, gómìnà tẹ́lẹ̀ Kọ́lápọ̀ Ọláwútì Ìṣọ̀lá àti Adébáyọ̀ Aláò Àkàlà. Bákan náà, Dókítà Dẹ̀jọ Raimi, bàbá àti ìyá mi àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn bíi Jimoh Aliu, Òrìṣàbùnmi àtàwọn òṣèré tíátà mìíràn ló péjú síbi ayẹyẹ ìwúyè náà. Àmọ́ ọ̀pọ̀ àwọn èèyàn ńlá yìí ló ti di olóògbé, ṣùgbọ́n Ọlọ́run dá ẹ̀mí mi sí tí màá sì gba adé Olùbàdàn láìpẹ́. Ìrìnàjò mi sí ipò Olùbàdàn ó kún fún sùúrù, ìforítì àti ojúrere Ọlọ́run. Mo sì ń fi ẹ̀mí ìmoore mi hàn sí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba fún Olùbàdàn nítorí wọ́n fọwọ́ sí yíyàn mi gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun. Bákan náà, Ọba Ládọjà tún ṣàlàyé wípé ìjíròrò yóò bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ ìfinijoyè ọ̀hún kàn jùlọ, pàápàá ní pàtàkì jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, Olúwo, Àràbà ti Ìbàdàn àti àwọn aláṣẹ nínú ẹ̀sìn ìbílẹ̀ mìíràn fún ìgbáradì fún ètò jíjẹ Olúbàdàn. Ní ìparí, Ọba Ládọjà pè fún àdúrà láti ọ̀dọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn àti àwọn olùgbé rẹ̀. Ọba Ládọjà wá gbàdúrà fún ọgbọ́n àti òye láti darí ìlú Ìbàdàn pẹ̀lú òdodo, àlàáfíà. Ní kété tó dé ẹnu ìloro márosẹ̀ Èkó sílùú Ìbàdàn ní ọ̀pọ̀ èrò ti dúró láti kí Adéwọ̀lú káàbọ̀ sílùú bàbá rẹ̀, tí wọ́n sì tò lọ́wọ̀ọ̀wọ́ tẹ̀lé mọ́tò rẹ̀ lẹ́yìn. Agboolé bàbá rẹ̀ tó wà ní àdúgbò Born Photo nísàlẹ̀ Òsì ní Ládọjà ó mórí lé láti kí gbogbo ẹbí rẹ̀ kú ilé o. Bó sì ṣe ń wọ àdúgbò náà ni àwọn èèyàn ti ń tú jáde láti ṣe àyẹ́sí rẹ̀. Wọ́n ń jó, wọ́n ń yọ̀ pé oyè Olùbàdàn náà ó kó sílé àwọn kòró. Àwọn onílù gan fi gángan wọ́n fi dárà sí aráàlú pẹ̀lú onírúurú orin ọpẹ́. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ ní Ládọjà kúrò ní agboolé bàbá rẹ̀ náà tó sì mórí lé ilé tiẹ̀ gan tó ń gbé ní àdúgbò Bódìjà Àtijọ́ nílùú Ìbàdàn. Kódà àwọn èrò tó ń dúró de Ládọjà nílé rẹ̀ náà wọ́n kọ sísọ, tí ìsọ̀rí orin ọpẹ́ mìíràn sì tún gba ẹnu wọn kan bí wọ́n ṣe fojú gánní Olùbàdàn tuntun náà. Lẹ́yìn tí Ládọjà jókòó sílé tán ló bá àwọn akọ̀ròyìn tó wà níkàlẹ̀ sọ̀rọ̀ nínú èyí tí iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá wà. Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà ló gúnlẹ̀ sílùú Ìbàdàn láti wáá bẹ̀rẹ̀ ètò ayẹyẹ ìfinijoyè rẹ̀. Ọjọ́ 21 sì ni wọ́n kéde láti fi kẹ́dùn ikú Olùbàdàn tó gbéṣẹ́ náà. Láàrin àwọn ọjọ́ yìí náà sì ni wọ́n sìnkú rẹ̀ nílé ìjọsìn Pétérù Mímọ́ Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Ní gbogbo àsìkò ìkẹ́dùn ikú ọba tó wájà náà, ẹni tí ipò ọba kàn tí í ṣe Ọ̀tún Olùbàdàn kò sí nílé tó sì wà nílùú Èkó, ìyẹn Bàbá Ládọjà. Àmọ́ wọ́n ti dé báyìí, Ó ga. Ọlọ́run á kún wọn lọ́wọ́. Wọ́n ti béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye. Ọlọ́run á dẹ̀ fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà láti lè pẹ́ lórí àlééfà o. Ikú tó yáwọ́ kò ní pa wọ́n lágbára Ọlọ́run. Oyè náà á mọ́rí. Ọgbọ́n, ìmọ̀ àti òye tó máa fi tu ọkọ̀ ìlú Ìbàdàn sí ọ̀nà gidi, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.
I'm in the diary.